Ló jẹ háàjì Alhaji Abdulrasaq yìí láti jẹjọ náà dì sín ààrẹ sí. Ó túmọ̀ sí pé gbogbo ayé ti mọ̀ pé Alifulani ó lu gbogbo mùsùlùmí ní jìbìtì ni. Kódà àwọn tó ń bá wa ṣọ̀tá gan mọ̀ pé ó lu mùsùlùmí tó wà àwọn gan ò lè defend. Ṣùgbọ́n àwa fà lé Ọlọ́run lọ́wọ́, a fà lé Ọlọ́run lọ́wọ́ fún ara Ọlọ́run kó ṣèdájọ́ tó bá tọ́, tó bá yẹ fún Fúlàní Ọlánrewájú lórí hajj tí Nasiru jẹ fún bàbá ẹ̀. Tọmọ yẹn dẹ̀ délé tó fún bàbá ẹ̀ ní ròódùnú pé òun jẹ hajj. Ẹ wo dùnú tó máa wà nínú bàbá yẹn níjọ́ tọmọ ẹ̀ délé tó ní pé, "Bàbá, mo ti jẹ hajj fún yín." Ṣùgbọ́n tí Fúlàní ò padà wá jẹ́ kí bàbá yẹn lè gun àràfà ọdún yìí tọ́. Fúlàní Ahmad Ọlánrewájú Àlè Fúlàní, ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n kó tó lọ bá Ọlọ́run, wàá jìyẹ láyé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Now, ẹ̀yin bàbá Naziru tó wáyé kó tó ní àjì yìí gangan, tó ní àjì tí ó jẹ yìí tí wọn ò fún lẹ́tọ̀ọ́ ẹ̀, àwa gbìyànjú lọ́dún yìí láti pé bóyá bàbá yẹn náà lè meet up láti lọ sáràfà ọdún yìí, gẹ́gẹ́ bá a ṣe ṣe fún ìyá oníkùránì tó jẹ hajj lọ́dọ̀ Fúlàní tí wọ́n ò fún. Àwa gbìyànjú hajj fún bàbá Nasiru náà lọ́dún yìí, ṣùgbọ́n kọ́kọ́rọ́ tó bẹ̀yìn ajá jẹ́ ni pé bàbá yẹn ò ní passport ńlẹ̀. Àsìkò tá a dẹ̀ fẹ́ fi sáré plan ní hajj yẹn, ó ti kéré, ló fà á tọ́lọ́hún ò fi kádàrá kí bàbá Nasiru yẹn gun àràfà ọdún yìí. Tọ́ àwa bẹ̀ Ọlọ́run, àṣeládéhùn níwájú Ọlọ́run, insha Allah, tọ́lọ́hún ò bá gba ẹ̀mí, a tún wá bẹ̀ Ọlọ́run kó má dínà àrísìkí tó méjèèjì yẹn ó ṣe pàtàkì. Tọ́lọ́hún ò bá ti gbẹ̀mí tí ò dẹ̀ dínà àrísìkí, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, bàbá Nasiru máa gun àràfà ọdún tó ń bọ̀. Bàbá Nasiru, wọ́n máa gun àràfà ọdún tó ń bọ̀ látọ̀dọ̀ àwọn aláàánú ni o, látọ̀dọ̀ àwọn aláàánú tí wọ́n fẹ́ ràn lọ́wọ́ lọ́dún yìí. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, bàbá Nasiru máa gun àràfà ọdún tó bọ̀. Kọ́lọ́n ṣáà má pẹ́ nìkankan nínú wa. Tọ́ bí tí bàbá Nasiru ṣe jẹ́ nìyẹn. Haji Abdulrasaq, a béèrè béèrè lọ́wọ́ yín, àdìmọ́ àwọn family yín máa sọ fún yín ẹni tẹ́ fún láàjì ọdún yìí, gbogbo mùsùlùmí ò rí o. Tọ́ Ọlọ́run ọba tó ní déédéé tó dẹ̀ nẹ̀sán yóò san ní kálukú lẹ́sàn iṣẹ́ ọwọ́ ẹ̀. Tọ́ tí iye oníkùránì táwa sọ níjẹjọ, iye oníkùránì máa gbéra Mọ́kà níjọ́ Monday, Mọ́kà tí Alhaji wa Ismail Adébọ̀wálé tí Ọlọ́run lò wọ́n sábàbí fún iye oníkùránì, Alhaji wa Àwáwù láti ìlú Ìlọrin, wọ́n máa gbéra níjọ́ Monday. Mo wá sọ níjẹjọ, mo gbé iye oníkùránì wọlé. Iye oníkùránì dúpẹ́, wọ́n dẹ̀ sọ ibi tọ́rọ̀ wọn kù sí nípa wípé kò wọ́n àwọn káwọn dé padà sílé yẹn táwọn bá dé láti hajj, kò wọ́n àwọn káwọn dé padà sílé táwọn ti ń ṣe òòṣà. Lópin ìgbà tọ́lọ́run ò tí ì kádàrá fẹ́ni tó ṣe àdéhùn ilé kó parí ilé, ó ń wọ́n àwọn káwọn lọ gba ilé, káwọn dé síbẹ̀, so that àwa sọ ní jẹjọ pé káwọn èèyàn kó bá wa ṣe ìrànlọ́wọ́ fún ìyọ̀ní Kùránì. Adúpẹ́ lọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n send owó, àwọn èèyàn send owó. Kódà láti àpò ara tèmi náà, láti àpò ara mi, mo fún ìyọ̀ní Kùránì ní 100,000 lórí wípé àwọn fẹ́ lọ sí hajj, kò sówó táwọn máa mú dání. Bákan náà, àwọn dẹ̀ fẹ́ gbalé táwọn bá dé. Mo fún wọn ní ₦100,000. Ṣùgbọ́n ìyọ̀ní Kùránì padà wá send voice message kan sí mi. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ah, voice message yẹn tí màá pọ́ gùn jù, voice message is about 50 something minutes nìyá yẹn fi sọ ìbànújẹ́ àti ìṣòro táwọn ní nílùú Ìlọrin. Kò sí ẹni tó máa gbọ́ voice message yẹn tí ò ní máa sun ẹkún báyìí lórí nǹkan tí ó ṣẹlẹ̀ sí ìyá yẹn. Nígbà tí mo gbọ́ voice message yẹn, ah, mo gbọ́ títí mo fẹ́ sùn ni mo ń gbọ́ voice message, oorun dẹ̀ dá lójú mi látara ohun tí ojú ìyá yẹn ti rí.
Gbogbo owó tó wọlé fún ìyá yẹn, owó àwọn owó tó àwọn èèyàn send sí ìyá yẹn, ó ṣe díẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ owó yẹn, gbèsè lówó yẹn ń bá lọ. Tí Fúlàní náà dẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀ sí ìyá yẹn, Àfáìsà Òkè mọ ohun tó ṣẹlẹ̀ sí ìyá yẹn, Aláàjì wo onímàálù mọ ohun tó ṣẹlẹ̀ sí ìyá yẹn, ẹ̀yìn onírú oníkan ó mọ ohun tó ṣẹlẹ̀ sí ìyá yẹn. Wọ́n dẹ̀ fi ìyá yẹn lẹ̀ sínú ìbànújẹ́ yẹn. Ìyá yẹn ṣe àdúrà fún mi débi wípé tánípọ́lọ́hún ò lò mí sábà bíi mọ́kà ìyá yẹn ni. Ìyá yẹn ó jẹ́ kó yé mi pé ìtìjú ọ̀rọ̀ mọ́kà yẹn ni kò bá gbẹ̀mí àwọn, torí àwọn ti lọ tẹ́lẹ̀, Ọlọ́run ló dá àwọn padà. Ìyá yẹn wá sọ̀rọ̀ tó pọ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ ọ̀rọ̀. Tí ìyá yẹn bá yọ̀ǹda fún mi o, màá release voice yẹn tí gbogbo ayé máa gbọ́. Tí ìyá yẹn bá yọ̀ǹda o, tí ó bá ti yọ̀ǹda mi ní release ẹ̀. Tí ìyá yẹn bá yọ̀ǹda, màá release voice, gbogbo ayé máa gbọ́. Ẹ padà wá rí pé kí ló gbé ìyá ìgan kúrò nínú Islam tó fi di olóṣà. Wàláì tàláì súnmọ́ bí láìláìlá ìláwà, àwọn àfa ló lé yẹn kúrò nínú Islam. Kò wá ń ṣàfà ara ta o, kò ṣàfà ara ta o. Àwọn àfa ọmọ Ìlọrin náà ló padà lé yẹn kúrò nínú Islam tó yẹn fi di ọlọ́ṣun. Ìyá yẹn tí wàá kó òun ó tó wá jọ ọlọ́ṣun nìyẹn. Ọlọ́run tó wá dá yẹn padà sínú Ìsìlámù. Ìbànújẹ́ tó wá bá yẹn pé ṣé àáfàá ló tún fẹ́ lé òun padà sínú Ọ̀ṣun? Ṣùgbọ́n kàkà ká àáfàá lé òun padà sínú Ọ̀ṣun, òun gbà pé kóun kúfẹ́ kan máa lọ wájú Ọlọ́run pẹ̀lú Islam. Ọ̀rọ̀ yẹn pọ̀ o, débi wípé ẹnu onípọ̀n láti ń gbọ́ pọ̀n, mi gbọ́dọ̀ sọ àsọtán. Ṣùgbọ́n nu tí ìyá yẹn bá mi sọ, ìyá yẹn sọ débi pé àáfàá lù wọ́n jìbìtì owó, wọ́n tún lù wọ́n ní jìbìtì ara nílùú Ìlọrin yẹn. Ọ̀rọ̀ yẹn pọ̀ o, ó pọ̀ gan. Láàárín pé Fúlàní wá pariwo ìyá yẹn pé ìyá yẹn ti gba owó, àwọn ti bá gbowó tó pọ̀, iye tó ń bá ìyá yẹn gbà, tẹ́ bá lọ orí péjì Fúlàní sọ ti delete ẹ̀. Ṣùgbọ́n iye tí wọ́n fi ra ọjà fún ìyá yẹn, gbogbo ẹ̀ níyà yẹn sọ ní one by one. Gbogbo ẹ̀ níyà yẹn sọ ní one by one sínú voice yẹn fún mi. Débi wípé lẹ́yìn ìgbà tí Fúlàní wá pariwo ìyá yìí, ohun tó padà ṣẹlẹ̀ sí ìyá yìí, márúwá tí ìyá yìí lọ gbà, márúwá tí ìyá yìí lọ gbà tí ó gbé fún àwọn ọmọ ẹ̀ kan, lábẹ́ pé Fúlàní pariwo ìyá yẹn ni wọ́n jí márúwá ìyá yẹn, wọ́n jí márúwá ọmọ ìyá yẹn. Lábẹ́ bẹ́ẹ̀ náà jí ọ̀kadà ọmọ ìyá yẹn. Gbogbo owó táwa gbà fún ìyá yẹn, ọ̀pọ̀lọpọ̀ owó yẹn, gbèsè lówó yẹn ń bá lọ. Àánú ìyá yẹn wá ṣe mí, àánú ìyá yẹn ṣe mí. Sars Jamiu Adégúnwà, you are welcome. Àánú ìyá yẹn ṣe mí. Mo wá sọ fún ìyá náà pé tọ́ ìyá, mo ti gbìyànjú, mo ti gbìyànjú gẹ́gẹ́ bí àsìkò yìí ṣe rí àti gbogbo táwa náà ń ṣe lọ́wọ́, àti gbìyànjú. Ṣùgbọ́n àtúbẹ̀ àwọn èèyàn wa pé ẹ jọ̀ọ́, ẹ dákun torí tọlọ́hun, ẹ má jẹ́ kó sú yín lórí ìrànlọ́wọ́ ìyá yìí. Ọ̀nà tí yàn lè gbà kọ́ Ọlọ́run nífà náà ni kíyàn ṣàánú ru obìnrin báyìí. Ọ̀rọ̀ yẹn pọ̀ gan o, ọ̀rọ̀ yẹn pọ̀ gan. Ẹ jọ̀ọ́, ẹ dákun torí tọlọ́hun. Ìyá yìí máa gbéra Mọ́kà níjọ́ Monday. Tó bá dé láti Mọ́kà, kò fẹ́ dé sí, ìyá yìí ò fẹ́ dé sílé tó ti ń ṣòṣà mọ́. Ìyá yìí ní ìdí ilé tó máa dé sí tó bá dé láti Mọ́kà. Ẹ dákun torí tọlọ́hun, account number ìyá yìí, ẹ jẹ́ n tó fi sórí program, ẹ jẹ́ n tó fi sórí program. Ẹ jọ̀ọ́, ẹ dákun torí tọlọ́hun, ẹ bá wa send owó sí account ìyá yìí. Àwọn èèyàn send owó o. Kódà mo rí 100,000 bíi méjì ẹ̀ bíi èmi 100,000, ìyá kan náà send owó, àwọn kan náà send 50,000, ó ní 20,000. Owó yẹn tí a pọ̀, owó yẹn ti lé ní close to 400 or 300,000 plus. Ṣòye yín yẹn at last week yẹn o, mi ì mọ iye tó jẹ́ mọ́ báyìí mi, torí pé mi ò lè máa lọ sí inú account yẹn oníyà kí n máa béèrè pé èló lẹ́pa, èló lẹ́pa. Ǹgbà tí mi ò ní iye tí fẹ́ gbà padà ń bẹ̀, mi lè máa wá lọ béèrè lọ́wọ́ ìyá oníyà. Ṣùgbọ́n ohun tí ìyá yẹn ní ìdí pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ dákun torí tọlọ́hun, ẹ bá wa ràn ìyá yìí lọ́wọ́, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́. Account number wọn lélẹ́yìí, ẹ jẹ́ n gbé síbẹ̀ padà. Account number wọn mo ti gbé síbẹ̀ yẹn. Account number wọn lélẹ́yìí, Account number wọn mo ti gbé síbẹ̀ yẹn, mo ti gbé síbẹ̀ ṣá, òun dànà account number yìí oní Kùránì. Ok, òun lélẹ̀, account number wọn nìyẹn. Ẹ dákun, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́. Gbogbo àwa tá a bá ṣèrànlọ́wọ́ fún wọn, Ọlọ́run á ràn àwa náà ní ọwọ́ láyé àtàlẹ́kìyámọ̀. Ẹ dákun, ẹ bá wa ràn ìyá yìí lọ́wọ́. Gbogbo ọ̀nà la máa rí àánú gbà níwájú Ọlọ́run pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Tó dàbí ìyẹn ṣe jẹ́ ní abala yẹn nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí mo wá fẹ́ bó jẹ́ mo bá yẹn dé ná. Ẹlẹ́ẹ̀kejì mo wá fẹ́ sọ ní pé mo ní ìmọ̀ràn fún gbogbo àwa tí a jẹ́ ọmọ kéwú. Ṣé tí gbogbo àná kan la máa rí pé ọ̀rọ̀ mùnáfíkì bọ̀bọ̀ Saheed náà la máa sọ ń sìn, a máa sọ̀rọ̀ tó máa ṣe àwọn ẹlòmíì láǹfààní, torí pé ẹ̀bùn tọ́lọ́run fún wa yìí, àgùn gbọ́dọ̀ máa lò sórí wèrè yìí lásán. Ọlọ́run ti bá wa ṣe, ó ti fún wa láṣeyọrí lórí ọ̀rọ̀ Saheed Shittu. Ìhun tá à ń torí ẹ̀ bá fa wàhálà, tá à ń torí ẹ̀ pariwo, òun tó yé bú àwọn àfa, Ọlọ́run dẹ̀ ti ṣe, ó ti Ọlọ́run ti gbà àwọn bàbá yẹn lọ́wọ́ ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì kẹ̀kẹ́rẹ́, ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jìyà tọ̀ àdẹ̀ ti fà síwájú Ọlọ́run. Ó wà ní kóòtù ayé, ó tún wà ní kóòtù Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Yàtọ̀ mọ̀ká àti kóòtù ayé àti kóòtù Ọlọ́run, kò sí tó ń yánu méjèèjì. So that gbogbo àwa tá à ń kánjú pé ó jẹ́ kí wọ́n ti mú un, ó ti kó Nàìjíríà, ó ti mo sọ ìtàn kan fún wa nínú fídíò níjọ́ tí mò ń lọ. Mo sọ wípé arákùnrin kan wà láyé Anabi wa Sulaiman alayhi salatu wa salam, nínú àwọn sàbí ẹ̀. Ó jókòó pẹ̀lú Anabi Sulaiman, wọ́n jọ ń sọ̀rọ̀ ní ọkùnrin kan wá wọlé. Ọkùnrin tó wọlé yẹn, ó wá ń wo arákùnrin tó jókòó pẹ̀lú Sulaiman yẹn, ó wò ó wò ó wò ó wò ó wò ó, ó dẹ̀ jáde padà. Gbà tó jáde, ọkùnrin tí wọ́n ń wò yẹn, a lè pè ní àwọn sàábé nǹkan sọ bẹ́ẹ̀, ó wá ń béèrè lọ́wọ́ Ànábì Sulaiman pé àtàlẹ́ arákùnrin tó wọlé tó wò mí tó dẹ̀ tó bọ́ta yìí? Ànábì Sulaiman sọ pé ṣọ́dọ̀ ọkùnrin tó wọlé yẹn, Àsàràìlù ló wọlé yẹn. Ah, wọ́n pe Àsàràìlù wọlé ló wò òun bẹ́ẹ̀ yẹn, ikú ló wọlé tó pọ̀ wá ní ah, ikú tó wọlé yìí tó wò òun báyìí, tó bá máa padà wọlé, kó máa kó fẹ́ wá pa òun ni o. Ọlọ́run dẹ̀ fún Ànábì Sulaiman láǹfààní pé kó máa bá atẹ́gùn sọ̀rọ̀, tó máa bá gbogbo sọ̀rọ̀ nǹkan sọ̀rọ̀ ni. Ó wá sọ fún Ànábì Sulaiman pé ìjọba mi bẹ Ọlọ́run pé bí mo ṣe wà yìí, kí atẹ́gùn gbé mi kúrò níbi tí mo wà yìí, kó gbé mi lọ sí ilẹ̀ Sam, ilẹ̀ Sham ni kó gbé mi lọ. Ànábì dẹ̀ bá bẹ Ọlọ́run, ó pe atẹ́gùn, atẹ́gùn bá gbé lọ sí ilẹ̀ Sham. Nígbà tí atẹ́gùn gbé lọ sí ilẹ̀ Sham, kò pẹ́ kò jìnnà, àsàrà ìlú yẹn tó wá wọlé padà láwọ̀ arákùnrin. Nígbà tó wá wọlé, Ànábì Sulaiman wá ń béèrè lọ́wọ́ àsàrà ìlú pé kí ló dé ó wọlé ń sìn, ó tún jáde, kí lòun wá gangan? Ni àsàrà ìlú wa ń sọ fún Ànábì Sulaiman pé arákùnrin tó jókòó mi báyìí ń sìn òun dà? Ó ní ó ti kó mi, ó ti lọ sí ilẹ̀ Sham. Ó ní ohun tóun wò lára ẹ̀ ni pé èní yìí lọ́jọ́ ọkú ẹ̀ pé, èní lọ́jọ́ ọkú ẹ̀ pé, ṣùgbọ́n àdéhùn tó ń bẹ láàrin òun àtọlọ́hun ni pé ilẹ̀ Ṣáàmù ni kóun pa sí. Àmúgbà tó ń wá bá mi báyìí lòun ṣe pé ibà kọ́ lè kí n pa ẹ́ sí. Ó túmọ̀ sí wípé iṣẹ́ dídí ibi tí èèyàn máa kú sí àti bọ́lọ́hun ṣe fẹ́ mú èèyàn, Ọlọ́run nìkan ló yé. Sọ gbogbo ẹ̀yin tẹ́ ń retí pé ó jẹ́ kí wọ́n ti mú Saheed, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ó ti sọ̀rọ̀ kan tí mo nífẹ̀ẹ́ sí, èmi náà dẹ̀ sọ ọ̀rọ̀ yẹn ni wípé tó bá já sí pé ìhun tó ṣe fún àwọn bàbá yẹn, ìhun tó ṣe fún Sheikh Adam Mudir Markaz, Sheikh Sulaiman Farouk Oníkíjìpá, tó ṣe fún bàbá Lówòrò, bàbá kí ó gba góòdì, gbogbo ohun tó ṣe fún gbogbo bàbá àti Alájà Kaola, gbogbo ohun tó ṣe fún wọn tó bá àwọn lórúkọ jẹ́ lórí mídíà, tí àwọn bàbá yóò dẹ̀ ní ẹbọ lẹ́rù, tó bá nípò ń jà fún ẹlẹ́bọ, àkọ́kọ́ ọ̀hún fún ẹ lọ́lọ́pàá kó máa mú ẹlẹ́bọ, ṣùgbọ́n ṣó rẹ́ bọ lọ́wọ́n bàbá yìí? Ẹlẹ́ẹ̀kejì, tó bá ń di ìfẹ́ ni pé àwọn àfọ oníjálàbí, èwo ní orí pé jálàbí náà inú Islam jálàbí wà, àmọ́ jìbìtì inú jálàbí la àfaramọ́. Èwo lórí tó ń lu jìbìtì náà bàbá yìí? So that tó wáyé pé ohun tó ṣe fáwọn bàbá yẹn lóòótọ́ o, Ìwọ náà lè gbà kan ṣe fún bàbá ẹ, lọ́lọ́run ò ní mú ẹ. Ṣùgbọ́n tó o bá ti lè gbà kan ṣe fún bàbá ẹ, tí Mr. Shajambeli náà, Mr. Shajambeli nílòbù, tóun náà lè gbà kí wọ́n ṣe fún bàbá òun, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀yin méjèèjì ẹ̀ lè rọ́nà lọ, torí pé kò sẹ́nìkan tó bú bàbá Shajambeli tóun ò ní òun fẹ́ gbé lọ ilé ẹjọ́. Sódà tẹ́yìn wá bú àwọn bàbá oníbàbà tó wá nílé ẹjọ́ yá, tẹ́ wá ń sá nílé ẹjọ́, tẹ́yìn bá àwọn èèyàn lórúkọ jẹ́ tó nílé ẹjọ́ já, tẹ́ wá ń sá nílé ẹjọ́, tó wá pé ìhun tẹ́ ẹ ṣe yẹn lóòótọ́ o, Ọlọ́run faramọ́, ẹ máa lọ scot free. But tí Ọlọ́run bá ti faramọ́, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, indala ilmu sáà, ọ̀dọ̀ Ọlọ́run lásìkò wà. Ọjọ́ ni, ìgbà ni, oṣù ni, ọdún ni, Ọlọ́run ló mọ̀ pàtó fẹ́ dájọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀ Ọlọ́run máa ṣèdájọ́ àti wàá fa ilé Ọlọ́run lọ́wọ́, àti kóòtù ayé àti kóòtù Ọlọ́run, kọlọ́run ṣèdájọ́. Èmi náà wá ń sọ pé tó bá pé ohun tèmi náà ṣe lórí ẹ Saheed o, torí pé torí Saheed Shittu ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọ mí dọ̀tà. Mi ò bá Alùsùn náà wà jàmáà, mi bá wọn jà. Kódà Mr. Charger and Bailey gan nílòbù, mi ò bá jà. Ó fẹ́ gbèjà Saheed lọ́ọ́ yẹ sọ mí dọ̀tà. Tó bá bí nǹkan tí mo wá ń ṣe lórí Saheed Shittu o, ọ̀nà àbòsí ni mò ń gbé gbà, kí Ọlọ́run jẹ́ kí ìmọ̀ràn yín ṣẹlẹ̀ mi lórí. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti rí pé mi ò ṣe lórí àbòsí, lórí pé mo fi ń protect ẹ̀sìn ni, pé àwọn bàbá tó ń bú yìí, àwọn ní fáàrí Islam, bíbú tó ń bú wọn yẹn, òun yẹ̀yẹ́ Islam ni ló gbé mi dìde. Kọ́lọ́n fún ara ẹ̀ tó ń promote ẹ̀, tó ń protect mi lánàá, tó ń protect mi lẹ́nìí, kó má ṣe láì protect mi lọ́la. So that orí ìyẹn lèmi dúró lé lórí, mo fara mọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká máa wá wò. So that kí n tó lọ sórí ọ̀rọ̀ ẹ, ìbéèrè tí mo fẹ́ bèèrè pé ṣó lóòótọ́ ni, ẹ jẹ́ ń fi àsìkò yìí gba àwa ọmọ kéwú nímọ̀ràn láàrin ìṣẹ́jú 5 sí 10. Ṣé ti rí mo ní gbogbo ọ̀kálá máa sọ̀rọ̀ Saheed ló fẹ́ kí n yà sí bíbáyìí, torí tó bá yá ń sìn, a máa máa pọ̀rọ̀ tí ẹ̀yẹn tì, a kàn máa máa kọjá lára ẹ̀, a kàn máa ṣanwó lára ẹ̀, kò ní ṣe ọ̀tá máa máa jókòó tì, torí pé a ti rún òun kọ́ mọ̀ ká a ti rún òun, a ti rún. Mo ti fún ní problem, mo ti bá mo ti, in fact, kò lè wú kọ́ láyè pé tó bá rántí ọ̀kan lọ́mọ báyìí, mo mọ̀ pé tó bá rántí mi báyìí, ayé máa là ní gbò, torí pé igi tá bá fojú di ńgbà mi ló máa ń gbé ní ṣubú. Gbogbo wọn pápátá, wọn mọ̀ pọ̀kan lọ́mọ tọ́ọ̀fù àwọn gan, àwọn gan mọ̀ pọ̀kan lọ́mọ gbé àwọn rìn gan. Àwọn mọ̀ pé wọ́n máa ń battalion lọ́kàn lọ́mọ ó gbé àwọn rìn. So that alhamdulillahi, Ọlọ́run ló yẹ kó rí bẹ́ẹ̀. So that gbogbo wa táwa jẹ́ ọmọ kéwú, tá à ń kéwú lọ́wọ́, táwa ń lé kéwú, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣé ti rí gbogbo àwọn àáfàá tọ́lọ́run ti fún láṣeyọrí tó ti kó ń lé kéwú, ọ̀rọ̀ yóò kàn wọ́n o. Ṣùgbọ́n ó ṣeé ṣe tí ẹni tó bá ní làákàyè tí ò bá tí ì bọ́ fún lè mú tiẹ̀ náà ń bẹ̀. Kí lọ̀rọ̀ náà ni wípé àáfàá kan sọ pé man adhana dina wà dúnìyà ìzá èjìtàmà lábàràkàlà òfin dúníyà bìlàdínì. Tí ó ti rí àmọ́ tí mo fẹ́ gbà ẹ́ yìí, ìwọ tó wà ń lé kéwú, òun ni wípé tí ó rí kéwú tá à ń ké lọ́wọ́ lénìí, ìwọ tó wà ń lé kéwú, báwa náà ṣe kọjá ń lé kéwú, kò sí ohun tó fi ń nú oore tó mọ́názánà dínà bó ṣe ń kéwú yẹn o. Wà dúníyà kó máa wá wà nǹkan míì tó máa fi lùgbé sí ayé ẹni rọrùn. Ìzà ìjìtàmà, má rò pé kéwú tó ń ké yẹn o ò lè ṣiṣẹ́ míì pẹ̀lú kéwú yẹn. Má rò pé kéwú tó ń ké yẹn o ò lè ṣe business. Má rò pé kéwú tó ń ké yẹn o ò lè kọ́ṣẹ́ ọwọ́. Má rò pé kéwú tó ń ké yẹn o ò lè travel. Má rò pé kéwú tó ń ké lọ́wọ́ yẹn o ò lè ṣe nǹkan míì, o ò lè lọ léèwé. Má rò pé kéwú tó ń ké yẹn o ò lè ṣe bẹ́ẹ̀ lòmíì ṣe ń ṣe. Má jẹ́ kí wọ́n dọ̀ọ̀lù ẹ débi pé dandan tó bá ti kéwú ò lè ṣe nǹkan kan mọ́. Wọ́n ń tún ẹ ní o, wọ́n ń tún ẹ ní o. Mọ́n aza, jìbìtì lọ́lọ́run ò fẹ́ o, jìbìtì lọ́lọ́run ò fẹ́ o. Jẹ́ wá sòótọ́ ọ̀rọ̀, mọ́n azana dínà wà dúníà ìzáàjì támà, ṣùgbọ́n lábára kan ńlá òfin dúníà bìlà díìnì. Tíyàn bá fi gbogbo ayé ìkọ́rọ̀ jọ tí ò bá nẹ́sìn làdánwò, ṣùgbọ́n tọ́lọ́run bá ti ṣe é láàfà, ìjà àfà ò ní kó má níṣẹ́ lọ́wọ́. Mókì fún mi ní láti bẹ̀rẹ̀.
Mo ti dúró lórí ẹ̀dẹ̀ níyì, mo dẹ̀ máa dúró ẹ̀ lọ́dàlá. Má torí pé o jẹ́ àáfà wípé o ò lè níṣẹ́ lọ́wọ́. Ṣé ti rí ẹ̀yin ọ̀dọ́ àáfà lèmi ń bá wí o. Mo kí bàbá wa Alhaji Marufu Din, ọmọ ọ̀dọ́ àgbà, you are welcome. Ṣó ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfà tí wọ́n rí tó ń wọ gíní yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tí wọ́n rí lẹ́yìn tí wọ́n sọ pé ah, ṣèbí àáfàá kan kò níṣẹ́ lọ́wọ́ náà, ṣèbí àáfàá kan tó jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún àwọn gọ́mọ̀ pa yí àwọn ò rọrùn, wọ́n kàn ń lo camouflage ni o. Wọ́n mọ̀ pé wọ́n ń lo camouflage ni o. Ó nójú àáfàá lẹ́ni ní Nàìjíríà tí wọ́n wò pé ó ń lo mọ́tò ńlá, ó ń wọṣọ ńlá. Ó nójú àáfàá tó yẹ pé bó ṣe wà yẹn tó ní 2 million, ₦5 million láàkáǹtì o, tó dẹ̀ máa wà mẹ́lẹ̀ oṣù 3 tí bùkátà ò ní kọlu o. Ọ̀pọ̀lọpọ̀ àáfàá mi tẹ rí yẹn, kó tó ra mọ́tò ẹ̀, èmi lọ ìmí ní ìgbọ́dọ̀ tọ́nu bọ́ ni o. Apá alápá ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ lẹ́lómi fi ra mọ́tò ẹ o. Apá alápá ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ lẹ́lómi fi kọ́lé ẹ o. Apá alápá ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ lẹ́lómi fi ń ṣayé ẹ o. Ṣùgbọ́n tó bá ní bísínẹ́sì lọ́wọ́, tó bá ní àjẹṣẹ́kù lọ́wọ́, wàá rìn, wàá yan fanda, wàá lè ṣe ohun tó ń wù ẹ́ nínú ayé ẹ. Ló jẹ́ pé lénìí yìí, àáfàá mélòó ló lè ṣe ohun tí bàbá Akéwùgbà Gold ń ṣe ní Nàìjíríà yẹn? Àáfàá mélòó ló lè ṣe ohun tí bàbá yẹn ń ṣe? Bàbá tó rán èèyàn 6 lọ sí àràfà ọdún yìí, bí Mọ́kà ṣe wọ́n tó lọ́dún yìí, èèyàn 6 ni bàbá rán lọ sí Mọ́kà. Ẹ jọ̀ọ́, torí tọ́ Ọlọ́run, àáfàá wo ló lè ṣerú ẹ̀ tí òun ṣàfo ní jìbìtì o? Tẹ bá rà àáfàá kan tó bá rányàn ní Mọ́kà ńlá sí ẹ̀ tí ò lè rányàn Mẹ́kà lọ́dún yìí, láàsì ẹ̀yẹn gànámù sanwó ní mágà sanwó ńlá sí àyẹn ni kò níṣẹ́ lọ́wọ́. Lẹ́jọ́ máa rà àáfàá kan, ẹlòmíì ó máa ní òun nírú, òun níyọ̀, òun rányàn lọ Mọ́kà tẹ́lẹ̀, wá dọ́dún ó ní òun ò náwó lọ́wọ́. Nígbà tí ò níṣẹ́ lọ́wọ́, ó ti máa náwó lọ́wọ́. Kò níṣẹ́ lọ́wọ́, kò ní business, but ọ̀nà tí rányàn lọ Mọ́kà rí. Mo ní Mọ́kà tó rányàn lọ yẹn, ó bọ́ sẹ́kọ̀ọ́ tí Mọ́kà sanwó ni tàbí kó gbà lọ́wọ́ àwọn olówó. Àáfàá tí ò bá ti níṣẹ́ lọ́wọ́ máa lu jìbìtì, ó máa lu jìbìtì. Bàbá, máa pè ń padà, máa lórí program, máa pè ń padà. Ṣẹgbọ́n sà, máa pè ń padà. Àáfàá tí ò bá náwó lọ́wọ́ máa, tí ò níṣẹ́ lọ́wọ́ máa lu jìbìtì. Kí ló sọ Fúlàní di pé ó sọ gbèsè ayé ẹ̀, ó wá di rádaràda? Ẹ lọ bèrè Fúlàní lèbúté Mẹ́ta. Kò sí ẹni tí ò mọ Fúlàní lèbúté Mẹ́ta kó ní jìbìtì ni. Nígbà tí ò fi ìgbésí ayé ẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, nígbà tí ò níṣẹ́ lọ́wọ́ ń gbèsè, níṣẹ́ lọ́wọ́ ń gbèsè ayé ẹ̀, Ọlọ́run tí wàá fún ní opportunity pé kó jẹ́ ambassador fáwọn tó ń ta ilẹ̀, kò tún wá lo òdodo òótọ́ pẹ̀lú wọn. Kò tún wá lo òótọ́ pẹ̀lú wọn. Ṣé bí wọn bá lo òótọ́ pẹ̀lú èèyàn, ara èèyàn lórí wà, èèyàn máa fẹ́ gùn ké. Tó dà, ẹ̀yin ọ̀dọ́ àfà, mò ń bẹ̀ yín torí tọlọ́run. Ẹ má yẹ kí wọ́n máa sọ fún yín pé mi ò ní ké Kùránì tán kí wọ́n máa tún ṣe nǹkan mi. Ó lè fi já àfà ẹ ṣe nǹkan mi tọ́lọ́run lè gbà já àfà lára ẹ o. Ó lè ṣe business, ó lè ṣe nǹkan mi tí já àfà ò dẹ̀ ní kúrò lára ẹ o. Má yẹ kí wọ́n tún ẹ o. Ó lọlé kéwò ní kó má níṣẹ́ lọ́wọ́. Ẹ wo báwa ṣe wà yín sìn, kí ló ń fún wa lódodo ọ̀rọ̀ yìí sọ tá a kó lórí mídíà bó ṣe ń bà lórúkọ jẹ́? Torí pé a níṣẹ́ lọ́wọ́. Ọwọ́ ta ti kó ń lè kéwú over 20 years, a jókòó tì, a lọ ṣiṣẹ́, bó jẹ́ pé iṣẹ́ nílẹ̀ náà la lọ ṣe ń gbà náà. Ṣùgbọ́n lẹ́nìí, gbogbo ń tọ́lọ́ ń padà ní kí ó jẹ́ sábàbí àti kó ọmọ kó Nàìjíríà, ibi iṣẹ́ ẹlẹ̀ láti rí náà, ibi iṣẹ́ ẹlẹ̀ láti rí. Àsìkò tí mo wá sí Amẹ́ríkà, àwa àáfàá ta pàdé lamẹ́ríkà níjọ́ ni mo kọ́ wá sí first America ní 2014. 2014 ní first America mo kọ́ wá fún visiting. Àwa àáfàá ta pàdé lamẹ́ríkà, mi fẹ́ dárúkọ ní ató mẹ́rin, ató mẹ́rin. Ọgbà yẹn mi àti Fúlàní náà pàdé, àáfàá kan náà, mi fẹ́ dárúkọ àáfàá kan náà, a pàdé lamẹ́ríkà ńgbà náà.
Mo rántí njọ́ náà, Alifulani Ọlárin, Alifulani Amọ̀ Adam Fulani ní Maryland bí báyìí, òun ló gbà wá lálejò inú ilé ẹ̀ńjọ́ náà. Ọjọ́ náà, gbogbo wa ń discuss pé Amẹ́ríkà yìí, opportunity wà kíyàn kó àwọn ọmọ wọnú ìlú yìí, káwọn ọmọ wa kàwé nínú ìlú yìí o. Gbogbo wa lóhùn ká kó àwọn ọmọ wa sí ìlú wa, ká kó ọmọ wa sí Amẹ́ríkà nígbà náà. Gbogbo wa lóhùn. Kí ló dé táwọn mẹ́ta yòókù ò tí àlá wọn yẹn ò wá sí ìmúṣẹ? Because opportunity pé tí wọn bá ti wá sí Amẹ́ríkà lákọ̀ọ́kọ́, tó padà, tó wálẹ̀ kejì, tó padà, àǹfààní wà fún ẹ kó apply fún ọmọ àtìyàwó ẹ, kó wọn wálẹ̀ kẹta. Ó lè wàá sọ fún wọn ni wàá apply ni pé bó ṣe ń lọ yẹn o, àwọn family ẹ miss ẹ o, so that o need the family visa. Wọ́n máa fún ẹ ní family visa, wọ́n máa fún ẹ níyàwó àtàwọn ọmọ. Kí ló dé tí àwọn tó kù yẹn ò rí ṣe? Òun ni wípé owó ló já wọn ní tọ̀mọ́. Owó ni ẹ Mẹ́ka tọ́ra wa. Wọ́n lè apply bí mi náà ṣe apply family visa tèmi náà, tó ń fún mi ní family visa pẹ̀lú ọmọ àtìyàwó, èèyàn méje, àtàbúrò, àtọ̀rẹ́ àtìyàwó, gbogbo ọmọ kó wá sí Amẹ́ríkà títí kan Sọ̀díkì àkọ́bí mi, torí pé èmi náà ni mo tọ́ àkọ́bí mi náà ni, ọmọ ẹ̀gbọ́n mi ni, èmi ni mo tọ́ láti kékeré. Ìgbà tí mo kọ́ fill fọ́ọ̀mù mi ń jọ́ ni mo kọ́ wá sí Amẹ́ríkà, mi ò forúkọ ẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo fẹ́ apply fún àwọn ọmọ mi, mo padà run orúkọ ẹ̀ mẹ́bẹ̀. Nígbà tá a dọ́dọ̀ consular tó fẹ́ ṣe interview, ó kọ́ yọ passport tiẹ̀ sọ́tọ̀ báyìí. Ó ní, "Who is this?" Mo ní, "It's my first son, it's my first son." Tèmi náà ni mo tọ́, bàbá àtìyẹ́ ẹ̀ wọn sí around, èmi náà ni bàbá ẹ̀. Wọ́n dẹ̀ wò báyìí, wọ́n wò báyìí, wọ́n dẹ̀ padà fún ní visa. Alhamdulillahi, wọn náà ṣe dára lamẹ́ríkà ń sìn. Ó túmọ̀ sí wípé tí àǹfààní bẹ́ẹ̀ tó bá yọ fún àáfà, tí ò bá náwó tó máa fi execute ẹ̀, kò ní lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àáfà ló ti wá sí Amẹ́ríkà, ló lọ sí UK. Kí ló dé tí wọ́n lè apply fún àwọn ọmọ wọn? Torí pé ọjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ já àáfà, wọn ò múra pé àwọn lè ṣiṣẹ́ míì. Ló jẹ́ pé ayé wọn nìkan ni wọ́n ń dù, wọn ò dú tọmọ, wọn ò dú tọmọ. Ló jẹ́ pé ẹ máa rọ́pọ̀lọpọ̀ àáfàá mi á wá sílùú òyìnbó, kò ní lè mú ìyàwó àtàwọn ọmọ wá. Òótọ́, ọmọ lè ṣoríire Nàìjíríà tí ó bá dé ìlú òyìnbó, but ọmọ tó bá mú wá sí ìlú òyìnbó, assurance wà fún 100%. Ayé ń ṣe ọmọ yẹn ò sí pé kò ní ṣoríire, tọ́lọ́run bá ti fún wa lọ́mọ náà wò. Tó ẹ̀yin tẹ́ wá jẹ́ ọ̀dọ́ àáfàá tẹ́ ti wà ní kékeré, ẹ̀yin sì lè rí, ẹ lè rebuild ayé yín, ẹ sì lè rebuild ayé yín. Èyí tó bá ní àǹfààní àti kọ́ṣẹ́, lọ kọ́ iṣẹ́. Èyí tó bá ní àǹfààní àti kàwé, lọ kàwé. Ẹ wo àwa yìí náà ń sìn, ìwọ̀nba ìwé tá a kà lẹ́ni ìsìn, adúpẹ́lẹ́dọ̀ ọlọ́bọ́lọ́ ṣe bá wa tó ayé wa o, tí ò sínú pé àìkàwé ni kò jẹ́ ká dépò báyìí. Ṣùgbọ́n bó ṣe lè wù kó rí, àyè ìwé yẹn náà máa ń yọ ọ́ lẹ̀ ńgbà míì, ó máa ń yọ ọ́ lẹ̀. Ṣùgbọ́n adúpẹ́lẹ́dọ̀ Ọlọ́run pé àyíká tiwa ti ní káwọn ọmọ tiwa kà, ọkàn wa ti balẹ̀ pé ṣùgbọ́n ọmọ ti kà, alhamdulillahi. So that àwa tá a jẹ́ ọmọ kéékèèké tá a ṣì wà ń lè kéwú, a sì lè rebuild the life wa. Ẹ má fààyè yín jọ àáfà lágbájá, àáfà tàmẹ̀dù. Ṣẹ́dá àáfà lágbájá tẹ̀ rí yẹn, ó kàn wọ gíní ni, kò náwó lọ́wọ́, wàláì kò náwó lọ́wọ́. Anánújọ́ àáfà tó lè proud ₦2 million l'account ẹ̀. Ṣé àáfà lè pé ṣé àáfà tó ń bá sanwó school ọmọ ẹ̀ láàfà lè pé àáfà mi wà Nàìjíríà tẹ́yìn ń wò pé àáfà lágbájá, àáfà gidi ni. Àní wọ́n kó tó sanwó school ọmọ ẹ̀, ó máa pa àwọn èèyàn lamẹ́ríkà ni, ó máa pa àwọn èèyàn ní UK ni, kò lè sanwó school ọmọ ẹ̀. Láàfà tẹ pé àwọn àfáà tí wọ́n ń wò pé àfáà ńlá ni, oníwàásí ni, wàhálà irọ́ ló ń tó bá wà nílé, ó ń dá sunkún. Àfáà tó lè fún ìyàwó ẹ̀ ní 1 million, ₦2 million owó business, tó lè fi ₦2 million báyàwó ẹ̀ ṣeré inú ilé, kó wọ́n wà ókè gíní lẹ̀ ń wò ó. Ṣùgbọ́n tí wọ́n bá níṣẹ́ lọ́wọ́, tó bá build ayé ẹ̀, wàá ní àǹfààní àti àkọ́kọ́ ò ní jẹ́ àràmù, ẹ̀ẹ̀kejì, wàá ní àǹfààní àti ṣe bó ṣe wù ẹ́. Tó bá tún wá pọ́ ló ń fẹ́ lù ẹ́ lóòótọ́, ìjà àfààyàn ò ní kúrò lára ẹ̀. Níparí, kí jókòó lórí yẹn, mo gbọ́ ìtàn kan lẹ́nu Shehu Jazali Bunu Zambo, ọlọ́ba wa kẹ́ wọn. Shehu Jazali sọ wípé ọjọ́ kan, baba Sheikh Adam, ọlọ́ba wa kẹ́ baba Sheikh Adam, wọ́n mú àwọn lọ sílé Abíọ́lá.
Àwọn wá délé Abíọ́lá, àwọn wá rí nǹkan mèremère mèrè, àwọn nǹkan ńláńlá ńlé Abíọ́lá. Ẹ dàgbọ́ pé Shehu Zazali ẹni máa ń béèrè béèrè ni, àáfàá tó dẹ̀ kàyà ni, tó kàǹkà láfàá Shehu Zazali. Wọ́n náà wá ń béèrè lọ́wọ́ Shehu Ádámù pé, "Ọ́ bàbá, dandan lówó àbíkí náwó, ìhun tí mò ń wò yìí, èmi náà máa ṣerú eléyìí, èmi náà ṣe mọ bọ́yẹ sọ nìyẹn." Wọ́n náà wá béèrè, "Bàbá, ṣé ó rọrùn kí n fi já àfáà tó báyìí? Ṣé mo lè fi já àfáà? Ṣé mo lè fi já àfáà tó yìí?" Wọ́n ní Sheikh Adam wá sọ fún àwọn wípé, "Ṣázìlì, ṣó ní gbogbo ohun tó ń wò yìí, ìjà àfa ò lè gbé ẹ dé level yìí láyéláyé tí ò bá lu jìbìtì." Àwọn kan wà, ẹ Mẹ́ka tanra wa. Ṣé tó bá pẹ́ àfa kan ó náwó lọ́wọ́, ṣé láwọn tó náwó lọ́wọ́ tí wọ́n ń wò pé náwó lọ́wọ́ yẹn, lọ bèrè lọ́wọ́ wọn, wọ́n níṣẹ́ ẹ̀mí lọ́wọ́ tó ń ṣe. Ṣé ó dà, ṣé kí n jẹ́ kí n fi example fún ẹ? Ṣé wọ́n mọ̀ pé àmì Ọlọ́run ní business? Àwọn ṣe bá àmì Ọlọ́run kọ́mọ́láṣí, àmì Ọlọ́run kò ṣiṣẹ́ náà, ọ̀dẹ̀ ni ẹ. Wàláhì, àmì Ọlọ́run ní business. Inú business mo mọ̀ tá àmì Ọlọ́run ní, ó ní boutique, boutique gidi tó ní lọ́wọ́. Torí àmì Ọlọ́run dẹ̀ torí yẹn, Ọlọ́run fi Ọlọ́run kẹ́ àmì Ọlọ́run, torí pé má fi gbèsè ayé àmì Ọlọ́run wé gbèsè ayé tiẹ̀. Wọ́n pè yàn lámì Ọlọ́run, ṣé bí òun ṣe lò gbèsè ayé ló fẹ́ lò gbèsè ayé? Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan fún àwọn èèyàn díẹ̀ tó kéré nínú ayé. So that wọ́n ní Shehu Zazali wá sọ wọ́n sí ìjà àfa ò lè tóhun tó tó yìí o. Tó bá máa rí báyìí nínú ayé ẹ, tó fẹ́ tóhun tó tó yìí, wàá lọ ṣe business, wàá wá ọ̀nà òwò. Wọ́n nígbà tí wọ́n sọ fún Shehu Zazali pé wàá lọ ṣe business, wọ́n ní Shehu Adamu, tó bá lọ ṣe business yẹn o, tó bá lọ ṣe business yẹn o, Ọlọ́run lè ní kí jẹ ayé gbé ẹ lọ, ní pé business tó lọ ṣe yẹn, wàá ní owó lọ́wọ́, wàá kọ́lé, wàá ṣe ohun mèremère, ṣùgbọ́n ìjà àfà lè máa rùn lára ẹ mọ́. Bẹ́ẹ̀ la àwọn kan wà bẹ́ẹ̀ nu ayé lẹ́ni tí wọ́n kéwú, tí wọ́n kéwú, tí wọ́n lọ mọ́ríkàs, tí wọ́n kéwú, tí wọ́n lọ dárù, tí wọ́n kéwú, ṣùgbọ́n tí wọ́n lọ ṣe business, tí wọ́n lọ ṣe lọ́ọ̀yà, tí wọ́n lọ ṣe doctor, jẹ́ pé lẹ́ni ìsìn tí wọ́n bá sọ pé àwọn kéwú ẹ̀ lè mọ̀, ṣùgbọ́n kò sọ wọ́n, kò mú wọn kúrò nínú mùsùlùmí, kò mú wọn kúrò nínú abidin tó ń sin lọ́hùn. Ṣùgbọ́n ṣé wàá dààmú wa sọ wípé ṣùgbọ́n o, tó bá lọ ṣe business àbó lọ ṣòwò míì, tọ́lọ́hún bá fẹ́ lù ẹ́ kó jẹ́ wàlíì Ọlọ́run, tó bá lọ wàá padà wá, wàá padà wúlò fún, wàá padà já àfà. Ọ́ ọ́ ṣe ọ̀rọ̀ yọ, tí bá lọ ṣòwò, mo lè má padà wá mọ́, mo láìkí owó, ṣùgbọ́n Ọlọ́run o, Ọlọ́run o, ìjọ àfà ni mo fẹ́ lò. Ìjà ṣé o ṣáà díẹ̀ lò já àfà tó fi kú, ṣùgbọ́n kò sáré owó. Àwọn tí wọ́n lọ ṣe business yẹn náà, tí wọ́n ń jẹ́ ìjà àfà yẹn, àwọn tó lọ ṣe business jàre, tí ìjì ayé gbé wọn lọ yẹn, tó ń sin lọ́hùn, ẹ má blame wọn tí wọ́n bá ti kó nínú Islam. Ó túmọ̀ sí pé àáfàá tó bá mọ̀ pé òun náà ní higher higher dream, ìwọ náà ní ìgbésí ayé tó ń rò kó fẹ́ kó tóbi nínú ayé, tètè fi kékeré, tètè fi bẹ̀rẹ̀ sí ní ṣe, fi mú business mọ́ gbèsè ayé ẹ o, fi mú business mọ́ gbèsè ayé ẹ o. Ṣó dẹ̀ rí ìwọ àáfàá tó ń wò pé ọ̀kan lọ́mọ wà nílùú òyìnbó, ìlú òyìnbó yẹn ń wù mí náà, mo fẹ́ lọ sí ìlú òyìnbó, jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Tó bá dé ìlú òyìnbó, ọ̀lẹ ò ń gbé ìlú òyìnbó, ọ̀lẹ ò kì í gbé ìlú òyìnbó. Má lérò pé wàá dé ìlú òyìnbó, àáfàá ni mí, wàá ní kó fẹ́ bẹ̀rẹ̀ sí ní tọrọ bárà, àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní lo jìbìtì, ó fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe jálàbí, kò dé ìlú òyìnbó. Infinity Jedi, you are welcome. Ọ̀lẹ ò gbé ìlú òyìnbó. Tó bá mọ̀ pé àáfàá ni ó fẹ́ wá gbé ìlú òyìnbó, àáfàá mi àpè mi, ọkàn lọmọ ẹjọ́, èmi náà fẹ́ wá sí Amẹ́ríkà, máa wò pé ṣé ìwọ tó ń wé láwà ní kiri tẹ́gbẹ́ ọ̀lẹ ti fórí ẹ̀. Ṣé bá àáfàá kan ló sọ pé lọ́wọ́ ké lòun, clean and fresh lòun, òun ò lè ṣiṣẹ́ ìlú òyìnbó, dẹ̀ lè gbowó lọ́wọ́ àrà ìlú òyìnbó. Tó bá wá gbé ìlú òyìnbó, wàá faṣẹ́ gan ni, wàá ṣiṣẹ́ ni o. Máa wò pé àti bọ́kàn lọ́mọ ń gbé ìlú òyìnbó, pé àbúrò yẹn dàrú, mò ń ṣiṣẹ́ gidi, ẹnu iṣẹ́ mo wà, mo ṣe wà yìí, ẹnu iṣẹ́ ni mo wà, bó ṣe rí mi, ẹnu iṣẹ́ ni mo wà. Ọlọ́run kan gbà mí láàyè pé tí bá ti iṣẹ́ lọ́wọ́, mo lè park, kí n dẹ̀ sọ fún àwọn tí mo bá ṣiṣẹ́ pé 2 hours, 3 hours mi ò ṣiṣẹ́ báyìí, mo lọ sí jímọ̀, torí ní jímọ̀ tí bá dé kó ní jímọ̀, ẹ̀hẹ́n, àtúbẹ̀rẹ̀ iṣẹ́ padà.
Ọ̀lẹ ògbélú èyìnbó àjẹbẹ́ bíìlì ló máa ba tiẹ̀ jẹ́ nílùú èyìnbó. Nídìí eléyìí, ìwọ tó fẹ́ rìnrìn àjò rẹ travel, ọ̀lẹ ògbélú èyìnbó, wàá ṣiṣẹ́ takuntakun. Afá ọ̀rẹ́ mi kan ń forúkọ bọ̀ láṣìírí, oníláwà ní nígbà tó kọ́ dé sí ìlú èyìnbó, ó dé sí Amẹ́ríkà, ọ̀dọ̀ mi ló dé sí. Gbogbo iṣẹ́ ni mo fi lọ, òun ò lè ṣe eléyìí, òun ò lè ṣe eléyìí. Àmọ́ ní àfà ló gbàdé náà di bí oṣù kínní, oṣù ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, gbà tó ń gbẹ́ni lóṣù kan, àfà, àfà, ẹ wo bí ẹ lè ṣe lamẹ́ríkà yẹn, ẹ pọ̀ sókè nísìn. Àfà àti jára mọ́ra wà ní New York nísìn, ó ń fa dọ́bù iṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Kódà mi ì rí láwàní lórí ẹ̀ mọ́, mi ò rí láwàní lórí adélé aṣọ́adà fún ẹ, mi ò rí láwàní lórí ẹ̀ mọ́. Ó túmọ̀ sí pé tí wọ́n máa gbé ìlú òyìnbó wa ṣiṣẹ́ o. Ìdí eléyìí, wọ́n wá ní kékeré nìyàn tí ń pẹ̀ka àrókò. Tí iṣẹ́ ò bá mọ́ mi lára láti kékeré, kò lè ràn mí lọ́rùn. Mo yẹ jókòó sí ìlú òyìnbó yìí o. Tọ́rọ́ kọ́bọ̀ táwọn àdéhùn láti lọ fi ń de ilẹ̀ mọ́lẹ̀ Nàìjíríà yẹn o, òun ló tún di dọbẹ̀ ní Nàìjíríà yẹn ń sìn yìí o. Tí bá padà sí Nàìjíríà ń sìn, tó wá di pé mo tún wá bẹ̀rẹ̀ sí ní ṣe bí ọlọ́ba, ò ní mọ̀ pé mo ti ṣiṣẹ́, mo ti ṣe wàhálà ńlú òyìnbó. Gbogbo tá a bá ṣe, kọlọ́mọṣẹ́láì fà àlùbáríkà sí o. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala al-mursalina, walhamdulillahi rabbil alamin. Tọ́ ẹlẹ́ẹ̀kẹta òun ni wípé Sọdíkì, ó serious. Ìwọ ọmọ Sọdíkì yẹn, òun rẹ́rìn àbí òun rẹ́rìn? Ọlọ́run ti bẹ́ẹ̀ ṣe, ọ̀fẹ́ níwọ̀n ń gbáyé ń tiẹ̀, má worry. Àbọ̀ abálọ̀ ọ̀rọ̀ ẹ Sọdíkì, ọ̀fẹ́ ló ń gbáyé. Sọdíkì tí mo sọ ló wọlé ló ń rẹ́rìn yẹn, òun ni Sọdíkì Álímì yẹn o. Bóyá ọ̀fẹ́ ló ń gbáyé, kò mọ bí ọyẹ́ ń ṣe nu ayé tóun fi dá Amẹ́ríkà. Ṣùgbọ́n Ọlọ́run bá mi fìṣọ́ ẹ̀ṣọ́, Ọlọ́run bá mi dáàbò ẹ̀ bíbí tó bá wà bò, Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n ọlọ́mọ mẹ́ni tó ń ṣe o. Sọdíkì, mò ń sọ fún ẹ, mọ́ mẹ́ni tó ń ṣe o. Ọdún tó fi bá mi gbé Nàìjíríà, ó pé wọn kọ́ àńkọ́pù sí mi lọ́wọ́ rí o. Wọ́n lè sọ pé mo burú, mò ń jà, ṣùgbọ́n mi ò ń jalè o. Mi ì dẹ̀ mu gbó, mi ì mu sìgá o. Mo dẹ̀ ń sọ fún ẹ Sọdíkì, ibikíbi tó bá wà l'Amẹ́ríkà yìí, tí oríire ẹ bá dé, pè mí, mi ní bàbá ẹ. Ibikíbi tó bá wà l'Amẹ́ríkà, toríire ẹ bá dé, pè mí, èmi ní bàbá ẹ. Adébúlé, you are welcome. Èmi ní bàbá ẹ. Ṣùgbọ́n tó bá pé lórí nǹkan míì ni, tó bá kẹ́gbẹ́kẹ́gbẹ́, Sọdíkì, tó bá ń ta ni bàbá ẹ, má pè mí o. Èmi kọ́ ni bàbá o. Èmi ẹ̀ àwọn tọ́lọ́run fún mi náà lèmi náà mójútó yìí o. Ọlọ́run máa bá mi fìṣẹ́ ẹ̀ṣọ́ ibikíbi tó bá wà. Ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run a máa fi bò ẹ́ tọ̀. Torí pé tọmọ bá ti tó, tó bá tó kọ́ ní aná ọkọ, tó bá tó àdá ní aná àdá mi ni kò wá sìn mí kú l'Amẹ́ríkà. Ìwọ náà free ń gbèsè ayé ẹ, fowó ẹ ṣeun tó bá ń ẹ̀. Kódà mi ò retí kó bá mi kó send owó oúnjẹ sí mi. Ṣé àmọ́ gbàgbé bàbá ẹ Nàìjíríà, má gbàgbé ìyá ẹ Nàìjíríà, dẹ̀ fowó ṣeun tó bá tọ́ ń gbèsè ayé ẹ. Àwọn ọmọ tèmi náà ná àlùbáríkà. Mo ṣe fún Ọlọ́run ní gbogbo tí mo ṣe fún ẹ, Ọlọ́run mo ṣe fún. Tọ́ níparí, mo wá béèrè béèrè kan lọ́wọ́ Saheed. Mo ní ṣé lóòótọ́ ni? Kí lóòótọ́ tí mo fẹ́ béèrè ni wípé mo rí fídíò Saheed ṣe níjẹta. Ó ní ohun tó bíjà láàrin mi àtòun, ó ní ṣe bí torí pé òun sọ̀rọ̀ jálàbì ni mo torí ẹ̀ bóun jà. Irọ́ ló ń pa o, irọ́ ni o, ẹ̀ náà mọ̀ pé irọ́ ni o. Ó ní ṣe pé òun sọ̀rọ̀ àwọn alásàlátù, òun fọ́ àsàlátù lòun torí ẹ̀ bá mi jà. Ẹ̀ mọ̀ kó tí máa ń sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́ tipẹ́ pé nítorí àsàlátù ni mo torí ẹ̀ bóun jà. Èmi kékeré ó lè kí má ṣe àsàlátù bá nàbí Muhammad, ṣùgbọ́n mi ò fà àsàlátù ṣe business. Ọdún 10 mo fi tẹ̀lé Jehova Faruku ní Kíjìpá alẹ́ àmání. Mo ní àsàlátù Nàìjíríà. Mò ń bọ̀ láti àsàlátù àsìbò náà láwọn mo kọ́kọ́ dálẹ̀ lọ́dọ̀ Alájà Anáfì. Ọdún 10 mo fi ṣe. Nígbà tí mo ṣe ọdún 10 lọ́jọ́ Faruku náà alẹ́ àmání. Nígbà mo dẹ̀ máa dá Amẹ́ríkà, àtúnlọ́ǹṣì alẹ́ àmání. Gbogbo mo ṣe wà ní Nàìjíríà yẹn náà, àwọn tí mò ń bá ṣe láwọn ọmọ kéwú, láwọn àfáà tó ń tẹ̀lé mi, ọmọ kèmí ò kì í bá wọn kún owó àsàlátù. Èmi máa ń ṣe ohun tó lọ́hún fún mi lásàlátù ni. Sẹ́lá ń gbà mo dẹ̀ dé Amẹ́ríkà náà, mo kọ́ mọ́láṣí, mo fàáfàá síbẹ̀. Ẹ máa ṣàṣàlátù, ẹ máa kí jímọ̀, ẹ máa kọ́ ọmọ ń kéwú, so that kò ní ké bóyá o ò dẹ̀ stop mi kí n máa ṣàṣàlátù títí di àárọ̀ yìí. So that mi ìtorí àṣàlátù bá ẹja, mò ń bá ẹja nítorí àwọn bàbá oníbàbà tó ń bú òfin dojú ti Islam. Ìyẹn ni mo wá sọ fún ẹ, ló wá bẹ̀rẹ̀ sí ní bà mí lórúkọ jẹ́, ó bẹ̀rẹ̀ sí ní bully mi. Mo ní pé wọ́n ní kọ́kọ́ ló mọrú ẹ̀ ṣe láfijọ́ tẹsẹ̀ bọ́nú odò. Mo dẹ̀ pẹ́ dọ̀ Ọlọ́run pé ìwọ náà mọ̀ kó jura wọn lọ, àfi tó bá ń tanra ẹ lóko. Mo di gbẹ̀mí ẹ gbóná. Ṣùgbọ́n èyí tó wá tún ṣe lánàá yẹn, tó wá ṣe ń jẹta yẹn, Àtọ̀rọ̀ tí mo sọ níjẹjọ nípa wípé ẹ̀yin alásàlátù ní UK o, ẹ fura o, ẹ ti gbàlejò. Ẹ mọ̀ Mr Charge and Bail wà ní UK, Mr Charge and Bail, ẹ fura o, Charge and Bail ti wà ní UK o. Ó dẹ̀ ní pé kò sí ohun tó ń jẹ́ Sufi, kò sí ohun tó ń jẹ́ àsàlátù, kò sí ohun tó ń jẹ́ tọ̀ríkọ̀. Ó dẹ̀ ti dé sí UK nìyẹn. Ọ̀dọ̀ yẹn lásàlátù ló fẹ́ máa wá báyìí, ẹ fura o. Mo wá rí Saheed níjọ́ Sunday, ó wá tẹ̀lé Mr Charge and Bail lọ sí àsàlátù Aramani, ìjọ àsàlátù Aramani ní London. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Látòrí bàbá wa Asheikh, bàbá wa ìmáàmù àti gbogbo ẹ̀yin àáfàá mission board ní àsàlátù Aramani, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Kò sí tó burú kíyàn gbàlejò lásàlátù o. Tó bá ti dé, tó bá ní pé òun dé, òun fẹ́ wá kí wa, kò sí tó burú. Ṣùgbọ́n kí ló fẹ́ wá sọ fún wa ní ká máa retí. Àwọn ìjọ àsàlátù Aramani wá retí pé kó dé. Wọ́n dẹ̀ jẹ́ kó yé gbogbo jọ̀mọ́ pé àwọn mọ̀ wípé lóòótọ́ ẹni tó ń bọ̀ yìí o, gbogbo wa kọ́ la nífẹ̀ẹ́. Àwọn kan ti mọ̀ pé gbogbo àwọn kọ́ àwọn gbogbo yẹn ò nífẹ̀ẹ́ látara àwọn aburú tán ti ṣe. Àtòun o àti Saheed o, a mọ̀ pé gbogbo wa kọ́ la nífẹ̀ẹ́, àmọ́ àlè ní kọ́ máa wọ mọ́ṣáláṣí, àlejò Ọlọ́run ni wọ́n. Àmọ́ ẹ jẹ́ ká fọkàn balẹ̀ pé ohun tó ń bá bọ̀ pé àwọn fẹ́ wá gbà yẹn, wọn ò lè rí yẹn gbà mọ́ ná. Irú tó ń rí ní 2019 kò lè, ìyẹn ò lè ṣẹlẹ̀. Announcement yẹn ti ṣẹlẹ̀ kan tó dé tó pé mo fi íńtánẹ́ẹ̀tì sí wọn láàrin báyìí, mo fi Google, mo ń ṣọ́ wọn báyìí ni, mo ń ṣọ́ wọn ni. Now mo wá rí pé Saheed ó náà tẹ̀lé Charge and Bail lọ síbẹ̀. Nígbà tó wá débẹ̀, ohun tí mo wá yà mí lẹ́nu leléyìí o, yàtọ̀ sáwọn ọ̀rọ̀ ńláńlá bíi mẹ́ta kó tó kọ́kọ́ pa nípa pé òun wọ private jet, mò ń bọ̀ lórí yẹn, àti owó àkúbè, mò ń bọ̀ lórí yẹn náà. Ṣùgbọ́n ṣé lóòótọ́ ni wípé ìwọ tó sọ pé àsàlátù lọ́kàn lọ́mọ ń torí ẹ̀ bá ẹ jà, òmùgọ̀ ò lè tọ́nú ayé o, tó dẹ̀ ń tán àwọn tó ń tẹ̀lé ẹ pé kọ́ máa lo àsàlátù, débi pé àsàlátù àràmọ́nì yìí ó ti bà wọ́n lórúkọ jẹ́ lórí mídíà? Mo wá gbọ́ pé o lọ sí, o tẹ̀lé Yusuf, bó jẹ́ pé bàtò débẹ̀ àwọn èèyàn ń ṣépè fún ẹni, wọ́n ń bú ẹ lépè gidi gan ni. Kódà fídíò kan tí mo post lórí péjì mi, tọmọ wèrè kan mi àtẹ̀ nílẹ̀ mi àsọ̀rọ̀ yẹn jáde, ẹni tẹ́ ṣépè fún, àdúrà ló máa mọ tọmọtọmọ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àdúrà ló máa mọ, torí èèyàn ò lè rẹni tó ń ṣe aburú bẹ́ẹ̀ yẹn kó wá nípò òun like ẹ̀. Ó ní òun ò like ẹ̀, kò like ẹ̀ náà nìyẹn. Sọ wàhálà tí ní kò láìpẹ́ náà, ṣe obìnrin ló send fídíò sí mi, èmi rí fídíò, mo dẹ̀ mo ṣá sí wàhálà tí nìyẹn, kò sọ̀rọ̀ lórí yẹn. So that bọ́yọ̀ ó wá débẹ̀ nìyẹn, lásàlátù tó sọ wípé kò dáa, lásàlátù tó sọ pé òun lòun ni mò ń torí ẹ̀ bẹ ẹjà lé lórí, ó wá débẹ̀ nìyẹn. Ájì Cousin Ọlásàbòrò, you are welcome. Ó wá débẹ̀ nìyẹn, àsàlátù tó ní káwọn kan máa lọ, ìwọ wá lọ síbẹ̀ nìyẹn. Dákun, ṣé ohun tí ò da ni wọ́n ń ṣe ń bẹ̀ ló tún promise wọn, ló tún fún wọn ní £500? Mo fẹ́ bèrè, ṣé ohun tí ó ń ṣe ń bẹ̀ yẹn ò da ló fún wọn ní £500? Torí pé bàtẹ́ débẹ̀, ọjà ti bọ́ọ̀sì, ẹ̀rọjà ọjà ọ̀tà, owó tẹ ò pé ẹ fi torí ẹ lọ yìí, owó yìí ò wọlé, ẹ wá kó ẹja fi tìjú gbé ẹ owó yín kọ́lá bá wá, ó dà wá náà fún yín lówó. Ṣé ohun tí wọ́n ń ṣe ń bẹ̀ ò da ló tún fún wọn lówó lé lórí, tó dẹ̀ ń sọ pé nítorí ẹ̀ làwa ṣe ń bá ẹja wáì tó ń parọ́ fún ayé? Ẹgbọ́n tí Saheed sọ mí báyìí o, fídíò yìí dànà, fídíò yẹn dànà, fídíò yẹn dànà, ó dà pé ṣé mo ti mú fídíò yẹn wá sí báyìí tó sọ pé òkè jẹ́ ń wá fídíò yẹn náà, tó sọ wípé mo rí fídíò yẹn lè ní òun dànà o. Mi ìrántí gbé fídíò yẹn wá, mi ìrántí gbé wá sí báyìí, mi ìrántí gbé wá sí báyìí. Ṣé ohun tó ń ṣe ń bẹ̀ ò da ló tún wá ní pé bóyá wá fún wọn, bóyá ò fún wọn, mi ò mọ̀ bọ̀já gbọ́ pé mo gbọ́ pé wọ́n no promise wọn ní £500. Mo gbọ́ pé wọ́n no promise wọn ní five. Dákun, ṣé ohun tó ń ṣe ń bẹ̀ ò da ló tún fún wọn lówó lé lórí? Ẹ jẹ́ kí n play mi báyìí bí ó lè jáde mi báyìí. Ẹ jẹ́ kí n play mi báyìí bí ó lè jáde mi báyìí. Mò ń bọ̀ o. But why tó ń tan ayé, Saheed? Why tẹ́ ń tan ayé? Ẹ jẹ́ n play mi báyìí, ẹ jẹ́ n play mi báyìí o.
Sọ pé èèyàn àti ẹ̀ ń fa nǹkan, kí ni Malam Yusuf ṣe fún?
Àbí kí ni Malam Yusuf ṣe fún?
Kí ni bàbá wa, bàbá wa, bàbá Malam
Bàbá Adépọ̀jù, kí náà ṣe fún?
Kí ni Malam Mubarak ṣe fún? Kí ló ní àwọn ṣe fún tó fi lọ brutalize àbá yẹn?
Kí lèmi ṣe fún ju pé jálàbí òsínú Ìsìlámù tó ara rẹ̀ ta àsàlátù? Níbo lẹ ti rí?
Ṣé ń gbọ́? Ó ní kí lòun ṣe fún mi kọjá pé jálàbí ò sí nínú ìsìláàmù? Ibo lẹ ti rí àsàlátù? Ẹ tún gbọ́ lẹ́nu ẹ̀ lẹ́ẹ̀kan sí òun ló sọ bẹ́ẹ̀ o. Ẹ gbọ́ o, ẹ gbọ́.
Àsàlátù, níbo lẹ ti rí?
Ẹ gbọ́ o, ẹ gbọ́ lẹ́nu ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ máa gbọ́ o.
Kí ló ní àwọn ṣe fún tó fi lọ brutalize àbá yẹn?
Kí lèmi ṣe fún ju pé jálàbí òsínú Ìsìlámù tó ara rẹ̀ ta àsàlátù? Níbo lẹ ti rí?
Ṣé ń gbọ́? Ẹ máa ó ní ó baṣẹ́ jẹ́ fún mi. Ẹ gbọ́ o, ẹ gbọ́, ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan ẹ tún gbọ́ o, ẹ gbọ́.
Kí ló ní àwọn ṣe fún tó fi lọ brutalize àbá yẹn?
Kí lèmi ṣe fún ju pé jálàbí òsínú Ìsìlámù tó ara rẹ̀ ta àsàlátù? Níbo lẹ ti rí?
Ẹ ti bá ṣẹ́ jẹ́ mọ́wèrè ẹ̀ lọ́wọ́ ló fà tó fi ń takò yìí.
Ẹ gbọ́ irọ́ tó ń pa fáwọn èèyàn. Ó ní kí ló ṣe fún mi? Ó nítorí pé oníjàlábí ò da. Ibo náà ti rí àsàlátù? Number one, èmi ò ṣe jálàbí, mi ò ṣe jálàbí. Mo dẹ̀ tún sọ ohun mo tún sọ yìí, èmi ò ní káàfà má níṣẹ́ lọ́wọ́. Àáfà tó bá ní jálàbí nìkan lòun òun ò níṣẹ́ lọ́wọ́, èmi ò fara mọ́ lọ́dọ̀ àáfà. Láti bẹ̀rẹ̀ mo ti sọ títí dì sìn. Ṣùgbọ́n jálàbí wà nínú Islam, àlè ní kò sí nínú Islam. Ṣùgbọ́n kí lòun tan ayé fún wípé àsàlátù, ibo náà ti rí? Ó wá lọ síbẹ̀, ó tún wá lọ ná audio money, £500 ló ní ó tún fún wọn. Ó túmọ̀ sí wípé irọ́ lòun pa fún ayé. Àwa ti ń sọ tipẹ́ pé irọ́ lòun pa tipẹ́tipẹ́, ṣùgbọ́n torí pé o mọ̀ pé irọ́ lòun pa ló ṣe ń parọ́ fáwọn èèyàn wípé onírọ́ kan wà lamẹ́ríkà, tí gbogbo ayé dẹ̀ mọ̀ pé kò sónírọ́ lamẹ́ríkà. Wàláì tàláì, kò sónírọ́ lamẹ́ríkà. So that ẹni tó wá ń parọ́ láàrin èmi àti ẹ, mo fẹ́ kí gbogbo ayé bá wa dá sí i. Ibẹ̀ làwọn ayé tó máa pè wọlé o. Ẹlẹ́ẹ̀kejì tó wá ní wípé ó tún wá sọ ọ̀rọ̀ kan. Ó ní àkúbè tóun ń tà ní UK, ó ní àkúbè tóun ń tà yẹn, tóun bá gbé àkúbè yẹn kan wá sí Nàìjíríà, ó ní profit tóun máa rí lórí àkúbè kan is 40 something thousand pounds. Ẹ gbọ́ lẹ́nu ẹ o. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ pé Gani tó kó ẹ níṣẹ́ àkúbè, Gani tó wá pé lóòótọ́ ni pé 40,000, 43,000, forty kíní kan thousand ni wọ́n máa rí lórí àkúbè kan, Gani tó kó ẹ níṣẹ́ àkúbè, torí Gani wọ́n kì Gani ló kó ẹ níṣẹ́ àkúbè, Gani tó kó ẹ níṣẹ́ àkúbè, jọ torí tọ́ lọ́hùn, èló gan-an ni Gani ní lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí? Gani tó kó ẹ níṣẹ́ àkúbè ni mò ń béèrè o. Gani tó kó ẹ níṣẹ́ àkúbè ní UK, èló ni Gani ní lọ́wọ́lọ́wọ́ báyìí? Yé tún ayé Saheed, jìbìtì ló ń lù. Ẹ máa gbọ́ lẹ́nu, ẹ máa gbọ́ o, ẹ gbọ́ lẹ́nu ẹ, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ lẹ́nu ẹ gbọ́.
Òpònú ọ̀dẹ̀. Mo máa ń kó aṣọ àlòkù wá láti United Kingdom wá sí Nàìjíríà. Aṣọ àlòkù àkúbè, òpònú ọ̀dẹ̀. Ó ní à ṣé aṣọ tó ń ta iná lójú wa lọ́ra lé nílẹ̀ kí mo ẹgbẹ́ òwèrè ó kéré àrà Ọlọ́run.
Lord Sky on the beat.
Onírànú kéré àrà Ọlọ́run. Jẹ́ ń gbé, jẹ́ ń já ẹ tán sórí tàbá load container.
Ẹ máa gbọ́ o.
Aṣọ yẹn, tàbá load ẹ̀ sínú container, tí container bá gbé wá sí Nàìjíríà, fún container ẹ̀ lásán, almost 40 something thousand pounds.
Ah!
Profit yẹn.
Come again, come again, come again. Income, income.
Fún container ẹ̀ lásán, almost 40 something thousand pounds ní profit yẹn.
Hello, we don carry wèrè o.
Confam. Ẹ jọ.
Will you keep quiet?
Wọ́n ló já sí.
Ẹ jọ, torí tọlọ́hun, bí àtọ́lé mi ò já sí ni o. Ẹ̀yin tẹ́ wà ní UK tẹ́ ẹ já sí, tẹ́ wà ní London tẹ́ ẹ já sí, ṣé lóòótọ́ ni wípé profit orí container kan tó bá kó aṣọ àlòkù, tó máa lọ ń kó aṣọ àlòkù, tẹ́ pé mo lè máa lọ ń sìn kí n fi gálà ibi tó máa ń kó sí hàn yín o, Forty something thousand pounds. Bóyá àwọn tí o mọ pounds, jẹ́ kí n sọ kí n kan fún iye tí pounds yẹn jẹ́. Forty something pounds tó sọ yẹn, tẹ́ bá ṣe sí Nàìjíríà money, tí ẹ bá ṣe sí Nàìjíríà money, ó ń sọ̀rọ̀ about ₦60 million. Saheed ń sọ̀rọ̀ about ₦60 million lórí container kan. Adẹ̀wò ńjọ́ tó ti ń gbé ọjà náà wá sí Nàìjíríà, ẹ̀ẹ̀kan lárí tó kọjá wá rí ní ìtò fi rí díwọ̀n láyé nígbàsọ tí ó ta kankan tán kankan táwọn rajà lọ́wọ́ ẹ̀. So that tó dé Saheed, àwọn òru Ọlọ́run pin kò sí. Ọlọ́run lè ṣàánú yàn lọ́nà tí yóò lérò, ṣùgbọ́n èmi sì dúró lórí pé bó ṣe ń pera ẹ̀ ò tó bẹ́ẹ̀. Àdébọ̀dẹ̀ ojú tẹ̀lẹ̀ fi ń wọ àwọn ẹlòmíì pé bí bóyá nìkan Ọlọ́run kẹ́, Ọlọ́run ká àwọn ẹlòmíì, Ọlọ́run kẹ́ àwọn èèyàn lọ́nà tó pọ̀. Bó ṣe ń pera ẹ̀ ò tó bẹ́ẹ̀, ò tó bẹ́ẹ̀ rárá, ṣùgbọ́n Ọlọ́run kó àwọn èèyàn kan tiẹ̀ tó ń bú àṣírí ẹ̀. Ṣé bí èèyàn ló ta ọmọ ẹ fún tó dẹ̀ ń kó máa bóun ṣọ́ gbogbo property òun Nàìjíríà? Ṣé bí èèyàn kan ló ta ọmọ ẹ fún tó ṣe ọjà rà lọ́wọ́ ẹ? Ṣé bí èèyàn kan ló ta ọmọ ẹ fún ní 75 million? Òun ni o. £40,000 is 75 million. Saheed, kí ló dé? Ẹ tún gbọ́, ẹ tún gbọ́ lẹ́nu. Irọ́ yìí pọ̀, Saheed náà. Ẹ tún gbọ́ lẹ́nu ẹ̀ lẹ́ẹ̀kan sí. Irọ́ yìí pọ̀, Saheed. Ó dẹ̀ máa rò kó tó jù ú lẹ̀. Ẹ gbọ́ lẹ́nu ẹ̀. Irọ́ yìí pọ̀ náà. Ah ah. Kò tiẹ̀ tí ì yé mi. Jẹ́ n tuntun gbọ́, ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí.
Mo máa ń kó aṣọ àlòkù wá láti Nàìjíríà.
Kí ló le tó yìí náà, bọ̀bọ́ yìí?
Aṣọ àlòkù àkúbè.
Ah ah.
Òpònú ọ̀dẹ̀ ó ní à ṣé aṣọ tó ń ta iná ló fi wá lọ́ra lé.
Kí ló le tó yìí náà?
Nílẹ̀ àgbẹ̀ òwèrè ó kéré àrà Ọlọ́run.
Lord Sky on the beat.
Onírànú kéré àrà Ọlọ́run. Jẹ́ ń gbé, jẹ́ ń já ẹ tán.
Ẹ já mi tán.
Sórí tàbá load container aṣọ yẹn, tàbá load ẹ̀ sínú container, tí container bá gbé wá sí Nàìjíríà, fún container ẹ̀ lásán, almost forty something thousand pounds ní profit.
Bọ̀bọ́ yìí, kí ló le tó yìí, Saheed? Ó dẹ̀ ní sùúrù, ní sùúrù náà.
Container ẹ̀ lásán, almost forty something thousand pounds ní profit.
Ní profit ló pe o, kò ń ṣe kí bí ọjà gangan o. Kí ló dé?
Keep quiet.
Keep quiet.
Wọ́n ló já sí forty something.
I mean, Ẹ dákun, ó dá gbogbo ẹni tẹ́ wà ní UK, èmi ò já sí o. Gbogbo ẹni tẹ́ wà ní UK, ẹ̀yin ti já sí báyìí o. It's better kí gbogbo yín náà bẹ̀rẹ̀ sí ní lọ ṣe àkúbè o. Gbogbo ẹni tẹ́ wà ní UK, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ ṣe àkúbè o. Gbogbo ẹni tẹ́ wà ní UK, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ ṣe àkúbè báyìí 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 o. Ok, èmi ò já sí, ìwọ dẹ̀ já sí. Gani tó kó ẹ níṣẹ́ gangan, èló lòun náà ní lọ́wọ́ Gani gangan? Ẹ Saheed Sọlá, irọ́ yìí ti pọ̀ ju, ṣe sùúrù. Ẹlẹ́ẹ̀kejì tó tún wá pa nínú irọ́ ni wípé ó ní pé Nàìjíríà tóun ti kúrò yẹn, gbà tóun padà sí UK, private jet lòun gbé kúrò Nàìjíríà. Ẹ jọ, mò ń bọ̀, èmi ò gbọ́rú eléyìí rí o. Ah, ọkọlọmọ wàláhì tó ń gbọ́ mi. Ẹ wo, ah, ẹ ní sùúrù o. Ó ní private jet lòún gbé kúrò Nàìjíríà. Ó wá ní private jet yẹn o, nígbà tí ò mọye tí wọ́n ń wọ̀, ó ní private jet yẹn o, kò ju bíi ₦25 million lọ. Private jet láti UK. Isaac Jamiu, Isaac Jamiu, wàhálà ìmọ̀ye sọ̀rọ̀, ìtàn gbọ́n mi. Ó ní private jet yẹn o, ó ní ₦25 million lòún wọ̀. Ìyẹn lèmi kọ́kọ́ sọ tẹ́lẹ̀. N bá délé, n bá ní, "Ah, private jet ₦25 million." Agent ẹ̀ gọ́gù ẹ̀ kí n wo etí wọ́n wọ private jet láti Nàìjíríà lọ sí UK. Tẹ lórí fóònù ẹ̀, how much is private jet from Nigeria to UK? Èyí tó less jù, tó less jù láyé, tó less jù ní $50,000. Tó less jù ní o is $50,000.
Private jet tó cheap jù, $50,000 ló cheap jù. $50,000 tó bá ṣe sí Nàìjíríà money is almost 130 million. One on from Nigeria to UK ni o. Google ẹ wà lórí fóònù ẹ, wọ́n náà lọ sórí Google, how much is private jet from Nigeria to UK? Tó kéré jù ní $50,000. Saheed dẹ̀ lélẹ̀ fún àwọn òpònú, wọ́n dẹ̀ kó jẹ. Ìwọ dẹ̀ ń péyàn péyàn kan onírọ́ nílùú kan. Ah, Saheed, mi mo fẹ́ ṣe ayé ẹ pẹ̀lú irọ́ yìí o, mi mo fẹ́ ṣe ayé ẹ pẹ̀lú irọ́ yìí o, irọ́ yìí pọ̀. Ǹjẹ́ lóòótọ́ ni, ẹ̀yin èèyàn? Ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ tí mo sọ yìí? Kí n tó wá lọ, kẹ́ tó pè wọlé, akí Alhaji wa Musiliudeen Ayinde Akínsànyà. Mo rí pínpín nìkan tó ṣe lénìí ẹ ní zona wọn ní Òṣogbo. Gbọ́n àwọn tó ń pariwo pé èèyàn kan ní chairman Lagos State, èèyàn kan ní chairman Lagos State. Tẹ́ bá lọ wo meeting yẹn, ẹ̀ẹ́mẹ́ni tó jẹ́ chairman Lagos State, ẹ̀ẹ́dẹ̀mẹ́ni tó jẹ́ treasurer, àtẹni tó jẹ́ vice. Lọ́wọ́lọ́wọ́ títí di èní, on the 31st of May 2024, Alhaji Musiliudeen Ayinde Akínsànyà ti ní chairman NURTW ní Lagos State, Sego ní treasurer, Kudeleti ní vice. Meeting tó ṣe léni ní zone wọn ní Òṣogbo, ẹ lọ wò, mo share sórí péjì mi, ẹ̀ẹ́mẹ́ni tó jẹ́ chairman. Sọdà mo kàn sáré wọ̀ yẹn ni, mi ìfẹ́ wọnú ọ̀rọ̀ yẹn púpọ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ tí mo sọ yìí, ṣé lóòótọ́ ni? Ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀yin gànàmọ́ Save Your Soul náà lè pè wọlé o. Convince mi kí n believe pé lóòótọ́ ni wípé ẹ̀yin tó bá kó container lọ láti UK, tó bá gbé container aṣọ àlòkù, bọ́sùkọ̀rọ̀, bàtà lọ, ó lè rí profit ₦75 million, almost £40,000. Convince mi kémi náà bẹ̀rẹ̀ business. Mo fẹ́ ṣe business yẹn ni o, mo fẹ́ ṣe business yẹn. Èmi ò já sí, mo dẹ̀ tó fẹ́ já mi sí. Number two, convince mi wípé lóòótọ́ ni wípé private jet láti Nàìjíríà lọ sí UK, ₦25 million ni. Saheed dẹ̀ wọ́ lóòótọ́, kò dẹ̀ ṣó ẹ̀ fún wa, kò dẹ̀ bùgá, kò bùgá wa lórí ẹ̀ o. Saheed àwọ̀ private jet kò ní bùgá. Ẹni tó wà ní first class lásán tí yóò jẹ́ kí wọ́n gbádùn lòdò first class, first class lásán tó ń wọ̀ yẹn, tó yẹn kébíyá tó bá fi ké wọ̀ first class lásán, first class is 10 million, ₦20 million wà lórí first class. First class lásán, first class tí mo wọ̀ gbẹ̀yìn, mo rántí, is almost ₦9 million tí mo wọ̀ gbẹ̀yìn. Nígbà tí mo kí mi ìbùgá, mi dàá padà sórí level mi, mi ò ṣakọ. Àti first class àti tó wà lẹ́yìn àjọ máa débi tá à ń lọ ni. Tó bá dẹ̀ mú pé tó first class lọ́la, máa tún lọ wọ̀ mi hẹ́n gbàdé pé àánú Ọlọ́run mo kú fi ń wọ̀ pé a máa kó gbó ₦9 million ilẹ̀. Iye tí wọ́n ń wọ̀ nìyẹn, ṣùgbọ́n mi ò san ₦9 million, mi ò ní parọ́, mi ò san ₦9 million o. Ẹlẹ́ẹ̀kẹta ni wá ni pé ṣé lóòótọ́ ni pé àsàlátù ò dáa, káwọn èèyàn ṣe àsàlátù fànàbì kán kóra wọn jọ lásàlátù? Ṣé lóòótọ́ ni pé kò dáa? Tí ò bá dáa, kí ni Saheed lọ ṣe lásàlátù tó tó fún wọn lówó ń bẹ̀? Ẹ pè wọlé tó di +1 347 465.